Masha Allah, marhaba.
Ana Muslimu Sọkir Uhibula wa uhibu nabiyina Muhammadu Rasulullah. Èmi ọmọ Mùsùlùmí, girigiri ò lè bomi. Mo ti róhun fẹ̀yìntì, àwọn afáwa ti ṣùrù bò mí. Mo ti pọ́ lóhùn ti dáhùn, àtijọ́ ní gbólóhùn. Ó ti bá mi ṣámi sí, ó tún fepo àtiyọ̀ sí. Tí bá ti pe láìlà, kẹsàn wípé hílọ́lá láìlà láìlà. Tí bá ti pe láìlà, kẹsàn wípé hílọ́lá láìlà láìlà. Ó fẹ́ rán mi ní Mẹ́kà, torí ẹ ló ṣe ń gapá. Aláàjì, ẹ ṣe jẹ́jẹ́ torí wípé owó kan pa. Ẹ rọra gbégbá yan ká, èmi mo ti túra ká. Ọmọ ṣó ti rí mi rí, Ọlọ́run ti bomi láṣìírí. Ọ̀rọ̀ tó bá ti sọ rí, o lè mọ bẹ́sì yẹn ṣe rí. Ojoojúmọ́ tá bá jí la máa lọ kírun zuburi, zuri, asri, mọ́gùn, ìṣà. Mo ti náwó mi sókè wípé kí bàbá lókè jọ̀wọ́ wá gbé mi lékè torí wípé mo fẹ́ dókè. Bàbá God help me, ìwọ ló lè save me lọ́wọ́ abínú ẹni àwọn ènìyàn ẹni bí. Mo fẹ́ mu Coca-Cola, wojú mi ní òkọlà. Orin tí mo ń kọ yìí, mo fẹ́ kí n kọ́ lákọlà lọ́lọ́ abísímilà hínà tí náà kàlí kásárà. Tí bá ti pe láìlà, kẹsàn yìí pé hílọ́lá láìlà láìlà. Tí bá ti pe láìlà, kẹsàn yìí pé hílọ́lá láìlà láìlà. Tí bá bọ̀ láti Kẹjà kí tó dé Ìdúmọ̀tà, màá tún sáré dálábà torí mo fẹ́ rí marketer. Ọ̀rẹ́ mi kéwú lérè, ìyẹn ní sùúrù lérè. If you wanna know the truth, ọmọ jọ ó má béèrè. Islamic hip hop number one, èmi kọ́, Ọlọ́run ni. Tó bá fẹ́ rí daddy mi, ọmọ ọmọdé lọrin, àwọn afáwa nílọrin, gbogbo wọn ló wà lẹ́yìn mi, wọ́n ti ṣàdúrà fún mi. Ṣe ti rí pọ́pọ́ ti sùn? Ẹ̀yin ọmọ Mùsùlùmí, ẹ já lọ sí mọ́ṣáláṣí. Má wo mi bí ti bọ̀ lọ, báṣọwọ́ kò jẹ́ à lọ. Ọmọ ìyá mi, dáhùn jọ, ṣó ti rí pọ́jọ́ ń lọ? Ẹ̀yin èèyàn mi, ṣe ti gbọ́ tán bá pèrún, ẹ̀jẹ̀ á lọ. Tí bá ti pe láìlà, kẹsàn wípé hílọ́lá láìlà láìlà. Ti pe láìlà, kẹsàn wípé hílọ́lá láìlà láìlà. Ọmọ Mùsùlùmí ni mí, mi ò kì í ṣé Malians. Made in Naija, not from Italians. I look rugged, ṣé mo jọ mafians? Ṣẹ́nu tó fi ń fagbó ìlọ́mọ àti fi kàṣúrà tún fatia. Ẹ má dé mi ládé lọ́wọ́ ní ti wà lórí mi. Rap wà ńlẹ̀, lámbàdẹ̀ tún yapa sórí mi. Àwọn fans wa ti pọ̀, wọ́n ti fẹ́ máa jà lórí mi. Tẹ́ bá fẹ́ ná mi lówó, kẹ́ ná wọn 1 million sórí mi. Ó yẹ ní kí náà Ọlọ́run kó lọ jó wọn. Ẹni kí tàbá tí àdá kó lọ bá wọn. Wọ́n jókòó lé career mi, wọ́n fẹ́ break career mi. They brought another guy pé kó wá ṣe career mi. Ṣáwọn lè gbé Saudi láì ló lọ ṣàríà mi. Wọ́n ti believe láyé wípé mi lè jẹ́yàn kankan. Islamic hip hop ti dé ẹ̀ẹ́dẹ̀ tí.